Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 17 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Shammah. Àkọ́sórí wa láòrí nínú ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 8. Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Orin Dáfídì orí 16 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa fún ọjọ́ òní láòrí nínú ìwé Genesis orí 28. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 22. Jákọ́bù sì jáde kúrò láti Beerṣeba lọ, ó sì lọ sí ìhà Háránì. Ó sì dé ibì kan, ó dúró níbẹ̀ lí òru náà, nítorí oòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀. Ó sì lá àlá, sì kíyèsi, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsi, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsi, Olúwa dúró lórí òkè náà, ó sì wí pé, Èmi li Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ li èmi ó fi fún àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ ó sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ̀ àti nínú irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo ìbátan ayé. Sì kíyèsi, èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ, èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí ní òru ọjọ́ náà lí ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ níhìn-ín yìí nítòótọ́, èmi kò sì mọ̀. Ẹ̀rù sì bà á, ó sì wí pé, ìhín yìí ti lé ẹ̀rù tó, èyí kì í ṣe ibi òmíràn bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì li ẹnubodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta tí ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ̀n, ó sì ta òróró sí orí rẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì, ṣùgbọ́n Lúsì ní orúkọ ìlú náà rí. Jákọ́bù sì jẹ́ ẹ̀jẹ́ wípé, bí Ọlọ́run bá wà pẹ̀lú mi, tí ó sì pa mí mọ́ lé ọ̀nà yìí tí èmi ń tọ̀, tí ó sì fún mi ní ohun jíjẹ àti aṣọ bíbora, tí mo sì padà wá sí ilé bàbá mi ní àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Ẹsẹ̀ 22, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Òkúta yìí tí mo fi lélẹ̀ ṣe ọ̀wọ̀n ni yóò sì ṣe ilé Ọlọ́run, àti nínú ohun gbogbo tí ìwọ ó fi fún mi, èmi ó sì fi ìdámẹ́wàá rẹ̀ fún ọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Ìsíkíẹ́lì orí 48 ẹsẹ̀ 25 wípé, ó jẹ́ 9,000 ìwọ̀n yíká. Orúkọ ìlú náà látijọ́ náà lọ yóò máa jẹ́ Olúwa ń bẹ níbẹ̀. Yálà o gbàgbọ́ tàbí bẹ́ẹ̀ kọ́, yálà o ní ìmọ̀lára rẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ nígbà gbogbo. Àwọn arákùnrin Hébérù mẹ́ta jọ ẹni tó dá wà nígbà tí wọ́n kò wọ́n lójú, ṣùgbọ́n nígbà tí wọ́n dé inú iná ìléru, ó hàn gbangba sí gbogbo ènìyàn pé Jésù wà níbẹ̀ Pẹ̀lú wọn. Bí a ti rí nínú ìwé Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 30. Nígbà tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, ohun kan kò lè dúró lé ojú ọ̀nà rẹ. Ìtàn kan wà tí mo fẹ́ràn láti máa sọ nípa àwọn ẹja kéékèèké mẹ́ta tó yàtọ̀ tí ẹja ńlá àti ọmọ rẹ̀ ń yọ lẹ́nu nínú omi. Ní ọjọ́ kan wọ́n pe ìpàdé àdúrà, wọ́n sì pe Olúwa kí ó wá. Nígbà tí Olúwa dé, ó bi wọ́n pé kí ni ó ṣẹlẹ̀ àti ohun tí wọ́n ń fẹ́. Ẹja àkọ́kọ́ ní, "Mo fẹ́ ní ojú ní gbogbo ara mi kí n bá lè máa rí àwọn ẹja ńlá náà nígbà tí wọ́n bá ń bọ̀ láti èyíkéyìí igun." Ẹja kejì ní, "Olúwa, fún mi ní ìyẹ́ tó lágbára kí n bá lè fò jáde nínú omi nígbà tí àwọn ẹja ńlá náà bá ń lépa mi." Olúwa dáhùn ẹ̀bẹ̀ àwọn ẹja méjèèjì. Nígbà tí ó kọjú sí ẹja tó kẹ́yìn tó wí pé, "Kí ni ìwọ ń fẹ́?" Ó wí pé, "Ohun tí mo fẹ́ ni kí o wà pẹ̀lú mi níbi gbogbo tí mo bá ń lọ." Nígbà tí Olúwa lọ, àwọn ẹja ńlá tún padà dé. Ẹja tó sì ní ojú púpọ̀ ni wọ́n kọ́kọ́ dọdẹ nítorí ojú púpọ̀ tó wà ní gbogbo ara rẹ̀ mú kí ó rẹwà sí i. Ẹja náà rí wọn bí wọ́n ṣe ń bọ̀, ó sì lúwẹ̀ẹ́ lọ sínú omi òkun. Ó rí odò omi kan níbi òkun, ó sì kó sínú rẹ̀. Ó ṣeni láàánú pé nígbà tí oòrùn ràn, omi odò náà gbẹ, ẹja náà sì kú. Nígbà tí àwọn ẹja ńlá lépa ẹja tó ní ìyẹ́, kíákíá ló fò jáde nínú omi, ṣùgbọ́n ẹyẹ idì tó ń fò kọjá tètè gbé e, ó sì jẹ ẹ́. Ẹja kẹta wà láìléwu nítorí nígbàkúgbà tí ẹja ńlá àti ọmọ rẹ̀ bá ti ń lọ sí ọ̀dọ̀ rẹ̀, wọ́n máa ń rí òjìji ọkùnrin kan tó ń tẹ̀lé. Èyí sì máa ń dẹ́rù bà wọ́n. Ẹja tó béèrè fún ìwàláàyè Ọlọ́run ló bọ́, tó sì dàgbà kódà láàárín ewu. Olùfẹ́, ìwàláàyè Ọlọ́run nìkan ni ó dájú tó lè pa ọ́ mọ́ lọ́wọ́ ewu ayé. Òun nìkan ló lè mú ọ wà láìléwu. Jehovah Shammah túmọ̀ sí Olúwa wà níbẹ̀. Nígbà tí Ọlọ́run bá wà níbẹ̀ pẹ̀lú rẹ ní ọ́fíìsì, ní ibi òwò, nínú ìdílé rẹ tàbí èyíkéyìí ẹ̀ka ayé rẹ yòókù, kò sí ohun ibi kan tí a ṣe sí ọ tí yóò ṣe rere. Kókó inú ẹ̀kọ́ yìí: ìwàláàyè Ọlọ́run nìkan la nílò láti bọ́ nínú gbogbo ewu ayé yìí. Gba àdúrà. Olúwa, o ṣeun. Olúwa, fún ìwàláàyè rẹ nínú ayé mi nígbà gbogbo. O ṣeun, Bàbá. Bíbélì kíkà fún ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 25 àti orí 26 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàlàáfíà bodò ṣíṣàn borí ọkàn mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.